Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, bó tilẹ̀ wù pé ètekéte pọ̀ káàkiri, ìbẹ̀rù ìbẹ̀rù ní àwọn ètekéte yẹn for most of our people. Kò sí ìlú tí ó ní òun lófin tó jẹ́ pé èèyàn kan máa fẹ́ yàn ẹ́ jẹ. Tẹ́ bá ti lọ sí court, tí adájọ́ bá sọ pé kán free ẹni yẹn, ó ní láti san kọ́bọ̀ fún anybody. Ṣe ti gbọ́? Ó ní láti san kọ́bọ̀ fún anybody. I am still standing on this point lovely. Ẹni ká má jà, ká má jà. Àwọn kan wà tó ń jà fúnlẹ̀ Yorùbá lọ́nà ọ̀tọ̀. Ṣé UN ló sọ fún yín pé kẹ́ má jà? Àwọn wo ni ó wà nínú UN? Àwọn wo gan ni ó papọ̀ tán jẹ́ UN? Àwọn Germany, àwọn France, àwọn British, America, USA, which is America, and so many other countries, Switzerland, gbogbo wọn pátápátá ló wà ń bẹ̀. Ṣé ti gbọ́? There are many countries I cannot mention, even Spain, Catalonia, àbí kí wọ́n ti ń pè é, ṣé Catalonia ni tí ẹ̀ ń fara yín wé, tẹ̀ ń fi Yorùbá Nation wé? Yorùbá Nation is not Catalonia tó máa sọ fún pé kó má jà. Ìlú ti wà, àwa ti wà as a nation for so long, láti ìgbà tọ́lọ́run ti dá ayé. Àwa ni àkọ́kọ́ dá ọmọ Yorùbá pọ́nbélé ni àkọ́kọ́ dá sí ilé ayé yìí. So àwa la ti ń rule ara wa before kóyìnbó tó dé, kan tó wá kó wa lẹ́rú. A ṣe mistake ni. So mistake yẹn, we keep on pointing to that mistake to correct that mistake. Fúlàní òun ni wọ́n lò tó jẹ́ bí ológun fún àwọn òyìnbó láti máa jí wa gbé, the kidnappings. It is in their system for so long. So you can quote me, tell me whatever you want, I don't bloody care. Yes. Excuse, kò sí excuse fún ọba ilẹ̀ Yorùbá kankan kó sọ pé torí pé òun fẹ́ kán yọ òun lóyè, ìbẹ̀rù ló ń jẹ́ bẹ́ẹ̀. Màá dárúkọ mi fún yín. Ológun ọmọ ilẹ̀ Yorùbá lèmi jẹ́. Olóyè Olúgbadé Babájídé ní orúkọ tèmi. Mo ti sọ fún yín in some of my video. I don't like to do video on internet. I don't like it. It's not my style. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó ń pọ̀ jù. Àsìkò tá à ń láti jà nìyí. Kò dùn mọ́ wa nínú pé èèyàn kan wà tó mú àwọn ọmọ wa tán lọ tì wọ́n mọ́lé. Àwọn wo làwọn èèyàn náà? Fúlàní ni wọ́n. That is their process, that is their tactics, that is their strategies of conquering Yoruba nation. It's not just started today. Or àwọn idiot kan máa ń sọ pé 5 years ago it was not like this. It's not true. I who is talking to you, I'm over 50 years old. You have to know this. If you don't know, if you are speculating, whatever. So it is not now tí gbogbo nǹkan yìí ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. I don't want to be mentioning people's name like all these late. When you talk about Awolowo, when you talk about a lot of people who you don't even know, they have killed them in the process of fighting for the Yoruba nation to stand on its own. Yes, they killed so many people you don't even know. You only talk of Awolowo, you talk of Obasanjo, Abiola, you talk of Bola Ige, you talk of Rewan, Baba Pariwan or something like that. A lot, a lot. Or ṣé Ken Saro-Wiwa lẹ fẹ́ sọ ni? Ṣé bóun sọ pé self determination lòun ń ṣe?
Fún ìlú òun, torí pé wọ́n ń kó ọrọ̀ ìlú àwọn. Kí ni nǹkan tẹ́yìn èèyàn rí ṣe sí? Ẹ rí nǹkan kan ṣe sí náà. So now we come to Sunday Igboho. He's not the only one. Sunday Igboho, he's rich. I don't know if he's still rich now. So iṣẹ́ Nàìjíríà nìyẹn, iṣẹ́ ìlú ẹrú nìyẹn. Àwọn provost ìlú ẹrú, iṣẹ́ wọn ni láti ṣe pé kí ni, láti báyé ìwọ tó bá ti fẹ́ jà fún ọmọ ìlú ẹ̀ jẹ́ ní ìlú Nàìjíríà tẹ́ ń wò yẹn. Nigeria is not a country. Nigeria is a slavery concentration camp. Gbogbo ẹnu ni mo fi sọ. I, Olúgbadé Babájídé, Olóyè Olúgbadé Babájídé ló sọ bẹ́ẹ̀. Nísìnyí, wọ́n ní kẹ́ wá sanwó kán lè gba ọmọ wa sílẹ̀. Abẹ́kọ̀ọ́, kí ni nǹkan táwọn ọmọ wa ṣe? Wọ́n dẹ̀ sọ pé wọ́n free, kán fi wọ́n sílẹ̀, but on bail. That is a clause in law which you have to know that this is not proper. This is a subjugation treaties, which no Yoruba, no one single Yoruba have to accept that. Ẹ ti fi ìyà jẹ àwọn ọmọ yìí, ẹ dẹ̀ ní ká má jagun, ká má jà. Ẹ peaceful exit lẹ́fẹ́, peaceful exit lẹ́fẹ́. Irọ́ tó ń pa fún yín, ṣé UN ló ń sọ yẹn fún yín? UN tó ń tàbọn fún yín, tó ń tàbọn fún Fúlàní, àbí ẹ̀mí ammunition tí Fúlàní ń rà wọ ìlú ní Fúlàní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ìlú ẹrú tẹwàá ẹ ṣẹfẹ́ sọ pé ẹ̀ mọ́ ni. So some of you foolish people, ẹ máa máa praise i pé wọ́n ti ra jet kan, wọ́n ti ra gbá kankan. Ṣẹ́yìn ò lè build jet fúnra ara yín ni? Ṣé Yorùbá ò lè build jet, àbí Yorùbá ò lè build ìbọn? Àbí kí ló ń ṣe ẹlẹ́sẹ̀yìn pípé? So ológun, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ wà ní under Nàìjíríà, tẹ́ ń tanra yín, tẹ́ ń gbàbọ̀dè, tẹ́ ń sọ pé ẹ̀yin sì ń ṣiṣẹ́ fún Nàìjíríà kẹ́ lè máa rówó oṣù. The same thing làwọn ọba yín náà ń claim, àwọn ọba aranù, àwọn ọba tí ò ń ṣarẹ̀. So tó bá yá ń sìn, tá a bá sọ̀rọ̀, ẹ̀ máa náà ń bú ọba. Olóyè lèmi náà, mo dẹ̀ lọ́ba, ọba ló fi mí joyè. Ṣó ti yé yín? So kò míì pé ká wá ta ìlú, ká ta ìlú wa sí oko ẹrú. So nísinsìnyí, wọ́n ní ká máa dáwó ẹ àwọn tó máa kó owó yẹn náà jẹ́ wà ń bẹ̀, àwọn ọmọ aláìníṣẹ́, àwọn olórí burúkú, àwọn ọmọ òṣì, àwọn ọmọ tó yẹ pé tí politician bá ti bẹ̀rẹ̀ sí fún wọn lówó, ibi tówó bá wà làwọn ń lọ. So adẹ̀ náà lóògùn, ó tọ́ ògùn wà náà, Yorùbá ló lóògùn. Tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ gbà bẹ́ẹ̀. So àwọn pastors yín, gbogbo wọn náà ló ń lóògùn. I can tell you that. Yes, gbogbo wọn ló ń lóògùn, but oògùn wo náà ń lò? Ṣé wọ́n ní oògùn láti fi protect ilẹ̀ Yorùbá or not? That's the question. So kí ló dé tà lọ gba ọmọ wa yẹn sílẹ̀, ká lọ fògùn yẹn gbà wọ́n sílẹ̀ ibi tán wà? Ẹ wá ń sọ wípé kí wọ́n máa fáwọn lọ́ọ̀yà kan ń ṣiṣẹ́ àjàmbákú ẹ pé Nàìjíríà olófin. Nàìjíríà wo ló lófin? Nàìjíríà ò lófin. Tán bá lófin ni wọn ní máa pa àwọn èèyàn látọdún yìí. How many people náà ti pa? Dr. Adé, kí lorúkọ wọn, tọ́lọ́ ń fọ̀run kẹ́ ẹ ní Òkè Ògùn bẹ́ẹ̀, and so many other people tá a tẹ̀ lè dárúkọ. Àwa ẹ̀gan ọba ti pa wá. Yes, àwọn Fúlàní wọ́n ti wá mú èmi rí ní warehouse mi tán ní mò ń tàbọ̀n. Mi ò tí ì ní military awareness now that time. Yes, mi ò dẹ̀ tàbọn fún anybody, but nítorí pé mò ń ṣòwò, wọ́n dẹ̀ ní kí n sanwó káwọn bail mi out. For what? Tí mi ò ṣe nǹkan kan, but nítorí pé wọ́n fẹ́ frustrate business mi. Kí ni nǹkan tó ń sọ at last? Wọ́n ní, ah, kí ló dé tó máa kó ẹrù ẹ lọ sí north? Kí ló dé tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá nìkan lèmi ń kó container wá? Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, I'm a Yorùbá military man, the Yorùbá nation, not military man under Nigerian fucking shit. No, Yorùbá nation and military man. So Ìwọ tí ò bá ti lè jà fún ẹ̀tọ́ ẹ̀, ó máa ṣẹrú kú ni. Kọ́ tí mo fẹ́ sọ fún yín nìyẹn. So wọ́n ní ká máa kẹ́rù wa lọ sí north, kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan. Ṣáà lérò pé àwa lè tún Nàìjíríà ṣe ni, ẹ̀yin Yorùbá? Nítorí sọ fún mi ni àwọn dẹ̀ fẹ́ gba ₦150,000 ńjọ́ yẹn. For what? Tí mi ò ṣe nǹkan kan. Mo jà ní, mo jà fẹ́tọ́ mi ni. It takes a long time tí mo fi wà ń bẹ̀. Yes, but at the long run, wọ́n fi mí lẹ̀, but wọ́n sì gba àwọn kankan náà. Gbogbo kámẹ́rà mi tí mò ń tà tó ń wà nínú pack, nínú kí wọ́n ti ń pè nínú carton náà gbà ní eléwé ránná lọ tì mí mọ́. Yes, so you now guys saying we have to accept this subjugations fucking shit every time. So ẹnì kan lọ sanwó fáwọn ppn kan sanwó fún wọn káwọn èèyàn máa dáwó ẹni torí pé àwa ò sí ń bẹ̀. So tá a bá wà ń bẹ̀, àtẹ̀yìn tẹ́ wà ń bẹ̀, tán bá rí ẹ̀yin mú, tán bá mú ẹ̀yin náà, so a tún máa dá owó, the same owó a tún máa dá fáwọn olórí burúkú. So jọ̀wọ́ la fẹ́ bọ́ kúrò lóko ẹrú? That's what we are talking about. It's not that we don't feel for them. I feel for them. I love them. I love all those 12 people who are there now. Before they said they were 13 people. Àwọn méjì tán pa ńkọ́, tó wà known to everyone in the world? Ṣé bọ́n ṣe ń pààyàn ni àwọn people yìí pààyàn yẹn? Kí ni ẹ̀ṣẹ̀ wọn? Wọ́n gbé ọmọ odó wá síbẹ̀ yẹn, wọ́n fi pa Àdògán nítorí wọ́n mọ̀ pé ó ní oògùn protection. There is no secret about it and there is no shame. Tó o bá ti lóògùn tó lè fi protect ara ẹ̀, armed robber á pa ẹ́, á báyàwó ẹ̀ sùn, á dó yàwó, á dó ọmọ ẹ̀. Ó ń ṣẹlẹ̀ ní ìlú ẹrú yẹn náà. Ṣe fẹ́ sọ pé ẹ̀ mọ̀ ni? So and many of you guys will just be talking nonsense. Ẹ dẹ̀ ní opportunity nsìn. Gbogbo ala ní opportunity pé the media, world media is there, which is Facebook. O ní láti san owó tó pọ̀. Kọ́ńkọ̀ yọ owó lórí credit ẹ tó bá upload sórí fóònù ẹ ni. Of course, but many of you are there. Tẹ́ kàn ń ṣèranù, tẹ́ wọ́n máa sọ òṣòrọ̀ nítorí pé káwọn èèyàn kan máa fún yín lówó, ẹ máa ní ebi ń pa yín. Ebi ò tí ì pa yín. Táwọn kan bá fún yín lówó tán, tówó yẹn bá tán, ẹ lè ní nǹkan kan mọ́. Ẹ dẹ̀ dẹrú náà nìyẹn at last, ẹrú. Ta ló ń control gbogbo business táwọn wá ń ṣe ní ilẹ̀ Yorùbá ń gbà yẹn? Ta ló ń control the financial aspect of it? Ká tó lè lọ sí market lọ rọjà, àwọn wo ló ń control ẹ̀? Ta ló ń determine exchange rate? Ṣebí Fúlàní ni? Ẹ fẹ́ sọ pé ẹ̀ mọ̀ ni? Of course. Go to the international airport, Lagos State International Airport náà pé tẹ́lẹ̀ fún Nàìjíríà, wọ́n change ẹ̀ sí Muritàlá. Àwọn ọmọ yín náà, eléyìí tó nóun Ọbásanjọ́ olófo, ó nóun military, ẹni tí ò lè dá ṣèbọn, kò lè ṣe ìbọn, kò lè rọ ìbọn. Tí wọ́n bá fẹ́ rọ ìbọn, ìwọ ọmọ Yorùbá tó rí ìbọn ń bà ẹ́, lọ sórí internet, kó lọ sórí YouTube, tẹ máa ń wo àwọn ọmọ olórí burúkú tó máa ń ṣídìí sílẹ̀ yẹn, tó máa ṣe fíìmù òfò, tó máa da orí yín rú, tó máa kó nǹkan burúkú láti infiltrate brain yín to make you not to know who you are, Láti lè defend the life ẹ against any atrocities. Ẹ lọ wò ó lórí YouTube, wàá rí bọ́n ṣe ń ṣe ìbọn. Even lórí Facebook, wàá rí bí èèyàn ṣe ń build ìbọn. So àwọn idiot kan wá náà, wọn lóògùn, kẹ máa fún wọn lówó, kẹ máa fún wọn lówó. Àwọn jà fúnlẹ̀ Yorùbá, àwọn jà fúnlẹ̀ Yorùbá kankan, jà fápò ara wọn ni. Àwọn ọmọ olè, àwọn ọmọ tí ó jẹ́ pọ́n sì ń expect kí politician kó máa fún wọn lówó pé election bọ̀, so ẹ tó bá ti gbówó wá làwọn tẹ̀lé. We are not a fool. Don't think we are a fool. Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, Olóyè Olúgbadé Babájídé, Ìjòyè Olúgbadé Babájídé Àdìsá ló ń sọ̀rọ̀ yìí. So anybody ò lè fool wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ń jà fúnlẹ̀ Yorùbá, tẹ́ ń dá ọ̀tẹ̀ sílẹ̀, tẹ́ ń sọ pé wọ́n ti mú olóyè nsìn, so everything ti die down. Ìyà ń jẹ yín, ẹ ṣẹ́rú kú ni, kò ń ṣèpè. Yes, ẹ lọ jí ibi Fúlàní ṣe conquer Katsina ní 15th century nìyẹn, 14 náà ti wọlé. Wọ́n conquer wọn, Haúsá ni wọ́n bẹ̀, wọ́n conquer wọn. Kí náà sọ wọ́n dì? Ẹrú náà sọ wọ́n dì, ẹrú. Lẹ́fí ń rán àwọn àlùmọ́njèrì. Àwọn àlùmọ́njèrì yẹn náà máa sọ di Ọlọ́pàá ilẹ̀ Yorùbá, àwọn ló máa jẹ́ ọlọ́pàá. Wọ́n á tún mú Yíbò dìdìrín náà, wọ́n á tún mú àwọn náà mọ̀. Ṣé owó owó every one of you mọ̀. Kò sí nǹkan tó different nínú Yíbò ń sìn àti Yorùbá. Owó nìkan ni wọ́n wà after. Ẹni tó bá ti fún wọn lówó náà ń tẹ̀lé, just like some of your kings. Yes, ó tọ́. So o lè ní nǹkan kan tó máa ní o fẹ́ fi dẹ́rù bà mí. Tó bá lóògùn táàrí irú ẹ̀ rí tẹ́ fi ń pààyàn, lọ́ fi pa Fúlàní tó bá fẹ́ràn lú ẹ̀. Yeah, wọ́n do that. Tó bá kí n sọ máa lè òun láti dáàbò bò lú ẹ̀ kẹ́lẹ́ ká lè níṣẹ́, káwọn ọmọ wa lè níṣẹ́. So kò ní pé àwọn ọmọ wa máa jalè. Tí Fúlàní bá mú any one of you sí, àwọn ọmọ tẹ́yẹ ó bèè mí ṣiṣẹ́ rí, àmọye tí wọ́n arrest. Yes, tán tún ní kí wọ́n máa lọ jalè ní warehouse mi, pé nítorí tọ́gà wọn bá mú wọn ẹnìkan jọ kan sìn pé ó jalè, gbogbo àwọn tó wà ń bẹ̀ làwọn máa kó. Nǹkan táwa ti experience nìyẹn. Yes. So, and you thought we are not talking about it? Of course we do. Nígbà tá a ní opportunity láti máa sọ̀rọ̀ sórí kí wọ́n ti ń porúkọ ẹ̀, newspaper tó wà lórí internet ńgbà yẹn, before all these Facebook establish themselves or Twitter or whatever. Yeah? Àwọn òdìlì nígbà yẹn, wọ́n náà wọ́n ń ṣe website for newspaper. Gbogbo ẹ̀ la ti sọ síbẹ̀ náà. Kí ló dé tẹ́yìn èèyàn tẹ́ fẹ́ jí? Tó má ti fún yín ní tọ́rọ́kọ́bọ̀ báyìí, inú yín kàn máa máa dùn ni. Tọ́rọ́kọ́bọ̀ yẹn kò ṣàǹfààní fún yín, kò síṣẹ́ tẹ́ máa fi ṣe. Tẹ́ bá ní kínní ní ẹ build ẹ̀, kẹ́ tiẹ̀ máa tà, kẹ́ ṣe dáadáa, ó wúlò fún àwọn ọmọ ènìyàn nílùú wa. A tún máa tún kó lọ sí other African countries tó poor.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.